Atiyom alinom, lifañe gabo kulima kunke mo kondumi mo kusumon sum hamak kammo li hulima hata Atemit le libalayi ata Machiye. Kulima kunke kone hunonguma hata Atemit hohommo mbukana kofe kubaj kafak nkubaj bulong babanelit. Atemit anongut mante akeli ololal la jawli majakut. Bele hunonguma handa fañumo bot le aleko anosan, anosan di ololal abaj kafak nabaj bulong bot le okila. Bele longulima holommo Atemit la jawun jawmu li Yesu Krista na ili afakem bukana bukofe. Ololal li kulaw buko aleko an oyla to jawle Atemit aw ba jawmut li Yesu Krista. Mata wa Yesu Krista akila fiya hange bukanka bukofe mayet. Bale we ujimo li lako li Yesu Krista londu jew nu bay kafak mata kulima ta Atemit hone Yesu Krista okila amusuta bay katila kanokan. Ololay fe lotila etil. Okila bale li Adonai abajutumo katila kanokan. Bele la senolo senolo lon kasila bot na Atemit abonket otilaw wololal. Mata otilumo lote ohal mante katila koli le kubonketi. Yesu Krista la hahal katila ko bot li anosan ahasa an la babaj katila li Atemit. Babaj katila la Atemit mante kano onga bolonga bolu sini Yesu Krista mante Atemit la bonketi katila koli man nubaj hujamo li okila. Nubaj kafaka ko na Atemit afañumo bot li anosan. Yakumo engengo onga bolonga bolu sini Yesu Krista mante la ilo baj kafak nubaj hujamo li Atemit. Kulima hunke li fañumo iga bolli aw Atemit ajokoli. Amen.